Bàbá jẹ̀rù tó bá ti wá ló wá àti ti rẹ́wó sí ẹni ò ta ìjẹ èèyàn tí ó jẹ́ òkú láéláéláé èèyàn tí ó jẹ́ òkú láéláé. Ẹ wo kò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run láyò olókèlè bàbá láàárín tó pé o ẹ̀yin lè yan bàbá olóyè ní ọjà àfàdà ọjọ́gbọ́jọ́ bá làkàmàlà o ilẹ̀ ló ń yẹ ìyẹlé kí a kò yẹ wá kalẹ̀ ẹni tètè lọ́kọ́sẹ̀ ó dájú. Wàhálà òsì kò ní bàjẹ́.
Ó bàjẹ́ tí Ọlọ́run.
Lókè lókè la máa.
Àdúrà tí wọ́n máa gbà ní
Ẹ wo ìjọba òkèlè bàbá láàmì àfọmọ ló jẹ máa wo bẹ́ẹ̀ gbogbo lé o ṣèbí lókè lókè láàmú máa lọ. Ẹ̀gẹ̀ tí lọ́lọ́ lẹ́yìn mi máa pè ń jẹ lọ o. Ẹ̀tí lọ́lọ́ lẹ́yìn mi máa pè ń jẹ lọ o. Ìjọba òkèlè bàbá olóyè gbogbo lé o. Ẹ bá tọ́jú máa dọ́kítọ̀ dáadáa. Yóò tẹ̀yìn wáyé tí lámì. Ẹ wo ẹni kéde lọ
Àgbàlagbà.
Bàjábalẹ̀ ní ilẹ̀ ìyá pọ̀pọ̀ bá bẹ bẹ bí bó bọ̀ bú bá bẹ bẹ bí bó bọ̀ bú. Oya state and capital àfi àwọn àdàmọ́ ayò láyè àpapọ̀ wíyó wíyó báwo sí báwo sí ṣáyé ìwé bẹ̀rẹ̀ máa dúró ó sì wà kálá.
Ẹ White Calabar, àdúrà tí wọn náà máa gbà ní pé káwa náà jẹ́wọ́ làwa fi promote ẹ̀. Tí a bá jẹ́wọ́, wàá mú bẹ́ẹ̀sì kú ládùúgbò ni. A lè ráyè gbé ọ lọ kí lọ sí ibi kọ́ ọmọ náà sí o.
Jẹ́wọ́ náà ni máa jẹ́wọ́ máa jẹ́wọ́. Ẹ ó jẹ́ kẹ́ jẹ́wọ́, ó jẹ́ kẹ́ jẹ́wọ́. Ẹ bá ti jẹ́wọ́, ojúmọ́ kò ní mọ́ kó má jẹ́wọ́. Alákọ̀ọ́lá tó kọ́.
Wèrè ni bàbá yọ, olùtọ́ ni nọ́mbà. Wèrè ni olùtọ́ ni nọ́mbà. Ẹ̀hẹ́, èló ló kí ló ṣẹlẹ̀?
Àwọn olóko gbéra nìyẹn.
Kí ni wọ́n wá débi? Ṣé wọ́n lọ ti ta bàbá Ìjẹ̀bú?
Wọ́n wí bẹ́ẹ̀ mo bá bẹ́ẹ̀.
Wọ́n wí pé mo ti ya wèrè nù.
Ará ayé ní mọ̀lámọ̀ òdì. Wèrè lára àtà ń pè bọ̀dá mi. Wọ́n sì mọ́ di pé ẹ yóò di toníwèrè. Ó ló jẹ́ kí tètè wá tí ìyá mi fi rán mi wá.
Ajá. Ṣé nǹkan tó ń sọ fún mi ní ìsinmi pé mo ti ya wèrè? Mo ti gbaná nù o.
Gidi.
Mo ti gbaná. Orí tiẹ̀ ò pé. Ìwọ ṣé wọ́n ló lọ mú?
Èmi mo mú wá.
Àbọ̀ wa bá lọ̀rọ̀ tiẹ̀ níwọ̀ kan tílẹ̀ dàbí omi ẹ̀kún. Èmi ni wọ́n lọ mú yàn. Ta ni ló ń bẹ̀rẹ̀?
Kí ló fẹ́ wọlé yín? Ọkọ àti àwọn tó ṣó fún ìdẹ́ ìbò yín.
Mo rò kórìí tiẹ̀ ò pé.
Wọ́n jẹ́ kórìí ẹ̀ fẹ́ràn kórìí mi ò pé o. Mo ṣàmọ̀ wọ́n máa wò ó.
Ẹ má jẹ́ kí n wò, ẹ má jẹ́ kí n wò rárá.
Láti lè mo ní kó o dáadáa mi. Kó o dáadáa mi, ó níṣẹ́ tí ìyá mi fi rán mi sí i.
Orí ẹ̀
Àwọn máa gbọ́, ṣé wọ́n gbọ́ o?
Ẹ̀yin méjèèjì ṣe wò láìsí síbi.
Ojú ìgò kí ló ṣẹlẹ̀?
Wọ́n ń pè é.
Ẹjọ́ ẹjọ́
Ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó.
Ìyá ni wúrà iyebíye
tí a kò lè fowó ra.
Ṣé tí ọkọ̀ tí.
Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó ra.
Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3. Ìyá ni wúrà iyebíye
tí a kò lè fowó ra. Ah, màámi, lágbára Ọlọ́run. Ah, màámi máa jìyà lórí wa. Gbogbo wàhálà yín lórí wa, wàhálà kò ní já sásán lágbára Ọlọ́run. Gbogbo wàhálà tẹ́ ti ṣe lórí wa, ẹ máa jèrè ẹ, tẹ́ máa fẹ̀yìntì báyìí, tẹ́ máa jẹ wọn mọ́ lágbára Ọlọ́run.
Fún mi màámi, ṣe rí mo ṣe wà, mo máa kọ́lé fún yín ní Lẹ́kì, mo máa tún kọ́lé fún yín ní VI. Ṣé wáyé màá wá ra àwọn mọ́tò fún yín tí ọlá yẹn bá dé.
Ẹ jọ̀ọ́, ó ti tó. Kí ló dé? Ó ti selfish jù. Ṣé ìwọ nìkan ló lè ra mọ́tò fún wọn? Àbí ìwọ nìkan ló lè kọ́lé fún wọn? Èmi ńkọ́? Màámi, ẹ má dá lóhùn. Ó máa ṣe tiẹ̀, èmi náà máa ṣe tiẹ̀. Ṣé rí plan tèmi ní fún yín? Ó superb bàjẹ́. Gbogbo èyí tí wọ́n ń sọ yẹn, òun máa wọ̀rọ̀ jẹ́ kó délẹ̀ tán.
Ṣé o mọ̀ pọ́kùnrin lèmi?
Nígbà yẹn ńkọ́? Jọ̀ọ́ tó lọ́nà nígbà yẹn ńkọ́? Màámi, máa surprise ẹ lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí gbogbo ìlérí wa kó wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ẹ ṣeun ẹ̀yin ọkọ mi. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo ayé tẹ̀sí ò wá jẹ.
Tí ẹ̀sìn ò jẹ́, èrò díẹ̀ máa jẹ́ o.
Àmín o, àmín, àmín.
Ẹ là, ẹ lu, ayé àpò kìkì yín sí rere.
Àmín màmí, àmín.
Ayé àgbúrò yín sí rere pé àwọn ọmọ mi. Bó ṣe máa rí fún yín gẹ́lẹ́ nù. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé wá rí o? Kẹ̀mí rò pé ẹnìkan lẹ mo rí kọ o. Torí orí tá a fi ṣèwé, orí òun ò kú òlọ́run o. Èmi náà wàá kọrin fún yín.
Màmí, màmí.
Ọkọ mi. Èmi ni ó jèrè ọmọ mi o. Èmi ni ó jèrè ọmọ mi.
Ìwọ mọ̀ jó, ìwọ kẹ̀.
Èmi ni ó jèrè ọmọ mi o. Èmi ni ó jèrè ọmọ mi.
Ìwọ mọ̀ jó, ìwọ kẹ̀.
Èmi ni ó jèrè ọmọ mi o. Èmi ni ó jèrè ọmọ mi. Ẹni ṣẹ́gun sí sóhun ló ń jẹ́ ọbẹ̀ o. Ẹni jàlúbọ́ sóhun ló ń jẹ́ ọkà.
Olùkóhùn màmí dùn.
Èmi ni ó jèrè ọmọ mi. Ẹ kújọ́ mẹ́ta àǹtí mi.
Àjò mẹ́ta ni. Tí ò sí nǹkan kan, a máa rewú rẹ lọ́sàn-án ká tiẹ̀ máa ká tó máa bọ́rọ̀ lọ mú mi tútù.
Ẹ wo ọ̀rọ̀ mi kọ́ àǹtí mi.
Kí ló dé?
Ẹ wo àǹtí mi, Káyọ̀dé ọmọ yín, ó ti ṣe ìdánwò ìwé gíga, ó sì ti yege, wọ́n ti mú un.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Ọlọ́run ṣe ń lóòótọ́, àmọ́ kò sówó kankan.
Wọ́n lọ.
Báyìí ní ìsìn bọ́n ṣe mú yìí, owó tí ó fi wọlé, tí ó san wọlé àti ìní ilé ibi tí ó gbé lọ́hùn kò sówó, gbogbo tí ó rà kò sówó kankan. Tí ẹsẹ̀ wá rí yìí wọ́n ní èjì ilé tí ọkọ mi fi mí sílẹ̀ sí, láńlọ́ọ̀dù tí ń dà wá láàmú àti jẹ́wọ́ kalẹ̀. Owó oṣù 6 gédégbé ti wà nílẹ̀ báyìí tí bàbá ti ń pè mí. Wọ́n fẹ́ pè mí pa lórí aago kí n mówó wá, níbẹ̀ kọ́ kí n fi lé òun lẹ̀. Ìyí wọn kan gbogbo àdúgbò wa pátápátá mo ti do ní gbèsè. Gbogbo ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ráńjẹ àwẹ̀ torí ọmọ òun kán lè róúnjẹ jẹ, àǹtí mi ó ti sú mi. Aṣọ tẹ́ rí ó bà sí rí ara ni, kò sí nǹkan kan lọ́wọ́ mi, àtijọ́ àti mú ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀ràn ni. Yìí ni mo wá rò pé iye kan alábàáwọn ò ju mẹ́ta náà lọ.
Ọlọ́run ó ṣe. Bẹ́ẹ̀ ni.
Mo sì lẹ́lómi tí wọ́n tún fọ́rọ̀ yìí lọ tí mo tún lè ké bá.
Àbẹ̀ní tí ọba tó ẹ láṣìírí.
Mo á rò títí tí mo ní ẹ̀dà pé téèyàn bá ní náà lèèyàn padà ní ilẹ̀ tẹ́ ń bá mi mójútó. Ó sàn kí n tà á o, kí n fẹ́ kan tá lẹ́hún. N rò wọlé ìwé Káyọ̀dé yọ ń bẹ̀, owó láńlọ́ọ̀dù náà yọ, gbèsè kọ̀ọ̀kan tí mo jẹ ládùúgbò ń wọ́n san. Ètò bá sì kù ń bẹ̀ á fi ṣe tó bá ká. Ìdí nu tí mo wá bá yín àǹtí mi, torí kò sọ́nà kankan tí mo lè gbà mọ́ báyìí.
Ìyá Káyọ̀dé, èmi ọba gbọ́ lámọ̀ràn kan pé ilẹ̀ yìí ká kọ́kọ́ fi ìhùn lẹ̀ náà. Ó kúkú da aládùúgbò. Ó sì ẹni ọ̀yà tọrọ ẹni ọ̀yà kọ́bọ̀ tọmọ rẹ̀ ó fi wọlé ìwé. Mo rò ó ní o pé gbogbo orú ilé tó wà nínú ilẹ̀ yẹn lórí ilẹ̀ wọn, gbogbo wọn ti sanwó, wọn ò sì tí ì lò ó débì kan. Gbogbo àwọn olóúnjẹ tó wà lọ́ọ̀kan bàbá ti wọlé, wọ́n ṣẹ̀ sanwó ni o. Àwọn ọlọ́kọ̀ tí wọ́n ń páàkì ibẹ̀ bẹ́ẹ̀ làwọn náà. Fún mi lọ́dún 3 péré. Ká tó ṣẹ́jú pé báyìí ká tó là, ọdún 3 ti pé pápápá ni bí àwọn bàbá aṣọ ni.
Àǹtí mi, àǹtí mi, tí àpẹẹrẹ tó bá mọ ni tó bá tún ṣe ni, kò sóko mi ti ń pè bí ọ̀sán láìda.
Fún mi ní yọ̀ǹda.
Tọ́lá ẹ̀ mọ̀ mi, ẹ sì rí mi tán. Nígbà tó ń bẹ lọ́wọ́ ọkọ mi, ṣé mo yọ yín lẹ́nu ni? Ó dàbí pé kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ báyìí. Kálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ torí ẹ fẹ́ fi mí ṣẹ̀sín ni. Ìgbà tí mo nílẹ̀ tẹ́ ní kí n má ta, kí n fún yín lọ́dún mẹ́ta, ọdún mẹ́ta, ọdún mẹ́ta kọ oṣù 8 ni.
Ó yẹ kó mẹ́gba lọ́wọ́ ńgbà tó ń bọ̀. Mo sọ ẹ́ di pàtàkì, èmi ọmọ pé ó ti di káwọn tí ń jábẹ̀. Ìgbà mélòó? Sọmọ pé méjì ní ọdún 2 ní a wá fi ẹyọ kankan ó jẹ 3. Pápápá ni.
Ọdún mẹ́ta, ọdún mẹ́ta, èmi kọ́ lẹ̀ ń bá sọ, ọdún 3 kọ oṣù 8 ni. Ẹ wà àǹtí mi, màá ta lẹ̀ mi o. Èmi ni mo ní kèsè ilẹ̀ ní bí ọ̀tá lọ́wọ́ yóò lọ́wọ́ yín rà á. Màá ta lẹ̀ mi, ẹ fi sílẹ̀.
Ìyá Káyọ̀dé, Ìyá Káyọ̀dé, ẹ gbà mí. Àbẹ́rẹ́ bó ṣe ń lanu gbàgà bí àṣìrò àgádágodo. Èmi ò burú, àgbà ní rárá àgbà sí, wọ́n sì tún wá bọ̀. Ò burú, Ọlọ́run ó fún ẹ ṣe. Èmi yóò mọ̀ wá dà lábùkù.
Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti ṣohun gbogbo, ìwọ ló tó,
Kan ní ìsìn wọn ni ó tún dé o, ó tún dé òrò mọ́, ó lè mọ ó burú jù. Ẹ dákun, ta ló ní kí n pọnmi fún o? Ta ló sọ mí di ẹrú ìyáláyà bàbá ńlá bàbá ń tọ̀hún o? Tó ní kí n máa pọnmi fún un. Ẹ tún rí, mo ti wá rọ́bà yìí títí inú ilé o, wọ́n mú rọ́bà mi, wọ́n èbo mi, wọ́n tún fi bẹ̀. Wọ́n ò dá padà síbi wọ́n ti mu. Ṣé ti rí báyìí? Olórí burúkú ló ń tàn wó. Ta lẹni tó lọ mi gan? Ta ni ọ̀fẹ́ ṣoríire? Àbọ̀fẹ́ bàjẹ́ fún tọ̀hún ni. Ẹ̀yin ẹ dákun ìyá aláta. Ṣé ilẹ̀ bomi hàn?
Màmá mi ìbomi yìí, kò sí nǹkan tí mo fẹ́ fomi yín ṣe. Mi ì bù.
Nígbà tó ti wá bomi mi tó dẹ̀ bomi mi tó dẹ̀ bomi mi. Nígbà mo wá ń sọ̀rọ̀, kò sí èsì tó lè sọ pé à ìyá o, ẹ̀wọ̀n ọ̀rẹ́ ni tó bomi o kì í sì ṣe mo ọwá ń wò gbùdúkú. Ọwá dákẹ́, òun wò mí, òun fi mí lọ ta. Ilé o, ìyá ọlọ́bẹ̀.
Ìgbà tí mi ìbomi yín, torí ẹ̀mí ṣe ní ẹ̀rùn ọ̀rọ̀ láti sọ.
Olórí burúkú lẹni ó bomi ìṣẹ́. Ó tàn fẹ́ ṣe èrè, ó fẹ́ ṣe èrè wọgbó. Tó bá yẹ wọn níyà mọ́ bẹ̀rẹ̀, àbúrò ó tàn fẹ́ ṣòfò ni. Ṣé ilẹ̀ bomi torí ẹ̀ ń wò mẹ́jọ mọ́? Àbọ̀ ẹ fẹ́ ṣòfò pọ̀ ni.
Ọlọ́run àdọ́mọ ẹ̀sìn. Ìwọ náà ti mọ̀ ọ̀rọ̀ àyà yìí. Má fèsì o, gbé ata ẹ̀ kò lè ṣe nílé báyìí.
Ẹ àgbà mí. Wọ́n tún lórí láyà, wọ́n tún mú rọ́bà mi.
Ó ti gbọ́.
Èmi tún wá rọ́bà káàkiri inú ilé.
Àní ò gbé
Wọ́n sọra wọn di wèrè.
tí ò ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ ni.
Ẹ fi màmá lẹ̀.
Àṣé olórí burúkú.
Já lọ.
Wọ́n dúdú wọn ò ní gbà ṣe olórí ibú. Ẹ mà ṣàánú mi. Àbọ̀ lórí burúkú tí ó fẹ́ ṣàǹfààní wo ló ń lomi mi sẹ́. Kí ló dé?
Ẹ jọ
Ta ló ní máa ṣerú ìyá láyà àwọn tí ń bomi mi sẹ́?
Sàláwà Àbẹ̀ní wo ló wọ stúdíò tí ń ṣe rẹ́kọ̀dù ètò yìí?
Àbúbọ̀ ni kókó pàkó ọrùn ẹnu dídì lẹ́ẹ̀kẹ́ dídì àyà. Jóná jóná lẹ́kùn lè rùn mọ́ ẹ̀. Ọ̀ fọṣọ fọṣọ kó pàlà díẹ̀ kó lódò olórí burúkú.
Ẹ jọ gbogbo eléyìí tẹ̀ ṣe ẹ̀ ń pọ̀fọ̀ ní abẹ́ ìkíyàn.
Kí ló là ọ́ lẹ́nu?
Ẹ ti ṣe rẹ́kọ̀dù èpè oríṣiríṣi, kò sí èpè tẹ̀ ṣe tán. Òwò lómi ẹ̀fọ́ ṣe, òwò ní kíní kan ṣe. Kí ló ṣẹlẹ̀?
Olórí ìbò ó ti pẹ́ tó ti ń ṣe. Sẹ́mi pẹ̀lú ẹ̀ máa ṣẹgbẹ́ ni? Àbí èèyàn máa sọ fún bẹ̀bẹ̀ kó gbé tọ̀ fún ẹ nítorí wípé ẹ gbalẹ̀ lọ́wọ́ mi kí n má sọ̀rọ̀ mọ́.
Ẹ lè sọ̀rọ̀.
Olórí burúkú nǹkan lọ́rẹ́ mi lómi.
Sẹ́ẹ̀rì mo respect yín gan o, pé eléyìí tí gbogbo èèyàn bẹ̀rù yín nulẹ̀, èmi ò bẹ̀rù yín o. Tí àwọn bẹ́yìn àti kíní yóò ga jura yín lọ. Tí n bá sọ yín sí ìgbà yín dè yín pamọ́ bẹ́ẹ̀.
Ẹ wá sọ mi sí èmi ní èmi ní wá.
Kí ló wà mí pé à kéèyàn kàn mu omi ike mélòó? Sẹ́fẹ́ lè ti ro ata fún mi ní ẹ̀mọ̀ ìgbà mi kẹ̀. Lálọ́ọ̀dún ọmọ ìyá wèrè kẹ́.
Èmi
Èmi mọ̀ lẹ́ bàtà lé kiri kẹ́.
ni mo yà wẹ̀rẹ̀
Ẹ mọ̀ gbà mí ara lé. Kí lè ṣé orí mi fẹ́ burú sọ́fẹ́ ṣe bẹ̀ ni?
orí ẹ̀ fẹ́ burú.
Sẹ́fẹ́ lè mi ti ro ata ni?
Bọ́ bá dúró owó lè ọ̀.
Ẹ wò ẹ wò ẹ wò ẹ jọ.
Ẹlẹ́nu pínpín yìí kẹ̀.
Ẹ mọ̀ kan tó jẹ́ pinyìnkì ni. Ẹnu mi pinyìnkì bí àmàlà ti jẹ́ ta nìyẹn. Ẹnu mi pinyìnkì. Ah, mo dáràn. Sẹ́ẹ̀rí ká ní ẹsẹ̀ interview fún mi tá máa sọ pé ẹ̀yin lẹ́ni lé. Ṣé mi ò gbà yín lọ́wọ́ yín ni? Ẹ̀yin tẹ́ yàtọ̀ sọ́mọ orogun yìí. Ṣé ẹ
Àdúgbò orí ẹ̀ fẹ́ burú tán yányán.
mọ̀ wò yá mọ̀ wò. Ṣé sẹ́yìn lẹ́ láta àbáta láta ni?
Má bí mi, àtẹni ọ̀la tà tiwọ́, orí ikú ló fẹ́ ṣe olóṣù.
Ẹ̀fọ́ lè fẹ́ fi ṣe ní àbí? Àbẹ́jà kíká. Ẹ ní kú rí ẹ̀yin ìyá yìí.
Bẹ́ẹ̀ mọ̀ gbaná bí ìyá ẹ̀ ni. Àjọ wà bẹ́ẹ̀ ọmọkùnrin yìí sì tọ́jà mi. Ó sì fẹ́ kẹ́rọ̀rọ̀ mi lù kò burú. Bí kú ló lóko ni o, bí tàkúté ni. Wọn ò tiẹ̀ ní wọlé pẹ̀lú ẹ̀. Tọrọ inú ń bí mi, bí bá lè lọ ka mọ́ yàrá, ìka mi ò ṣẹlẹ̀. Àṣé olórí burúkú ẹlẹ́ẹ̀kẹ́ jótójótó bí ẹ̀kẹ́ abímọ. Abẹ̀kẹ́ rogodo bí yarí ní alárédè.
Ìwọ ìyá ẹ fẹ́ sáré. Ní sùúrù jà ẹ́. Ìwọ kankan ló yẹ kí wọ́n sọ fún pé wọ́n náà wọ̀ ègé ní àyù ègé ẹ bá fún ẹ ní lẹ́gọ̀ọ́bà.
Ẹ má jẹ́ kó jẹ́ èké, ẹ má jẹ́ kó jẹ́ èké. Nẹ́tíwọ̀kì mi nẹ́tíwọ̀kì mi nẹ́tíwọ̀kì mi mọ́ irọ́
Oró lọ sí wa. Wàhálà yóò ti ṣe nípa ilé.
ìròdò ìròdò ìròdò.
Gba ojú ẹlẹ́gba lọ. Ẹ má.
Ẹjọ́ láṣẹ láṣẹ.
Sọrí àná
Ẹjọ́ ẹjọ́
sọrí. Ẹ a máa gbẹ́lẹ̀ àbájá lọ́dọ̀ yìí 1,000 two something two ìdé 240 240 ló kó lọ.
240. 240.
240.
Ẹ ìwọ filẹ̀ ṣebí ẹ ìwọ òní nígbà tí tèmi ìwọ ló ráyè tó ń dáa láàmú. Jẹ́ kí n kábọ̀ bọ́ ṣé mi dákun.
Ẹjọ́ ẹjọ́
Ó lè àbájá bó ti jẹ gbèsè. Ṣé orí ẹsẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ gbèsè ṣé ogbó orin ajílẹ̀ jẹ? Tọ́ba ń gbọ́ kòtò rẹ o ẹ wo gbèsè ayé gbèsè rẹ o ẹ wo gbèsè imú.
ẹjọ́
Ẹ ti jẹ gbèsè, orí ẹ ti dàrú fún ọ̀kan tí kàn ẹ́ dàbí kẹ́hìndé kọ́lì àbí wèrè ni ọ̀nà. Mo ti kó lápútọ̀pù yín lọ bá mi lọ.
Ẹlẹ́kọ̀ọ́ mọ́ kó lọ gbèsè ní gbèsè. Gbèsè rè gbèsè.
Máa wo okun wèrè, ó dàbí kẹ́hìndé kọ́lì. Èmi ní
Yé. Àbá sọ wọ́n yín sà.
ayọ̀mọ kọ́mọdé ní ọmọ ìyá máa lọ. Ká máa lọ támínà yìí. Èmi ká máa lọ.
Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó.
Ṣé mo kó ṣe mí? Ṣé púpọ̀ kì í ṣayé bóyá ṣayé lánàá ni? Mo pè é lórí fóònù, ó ní òun bọ̀. Mo ní ṣé òun bọ̀ oṣù ọ̀, ó ní pé òun bọ̀. Mo tún text ẹ, ó ní pé kí n dúró. Orí dúró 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 títí títí ni mo wà tí mo fi gbàgbé sùn lọ. Tó dẹ̀ mọ̀ pé party yẹn á ní láti lọ lánàá. Why tó wá fuck up? Ó ní ìdẹ̀nà. Owó jẹ́ kí n kọ́wọ́ lánàá.
Rónkẹ́ ní sùúrù. Ẹni tí yóò rí ni ò kí ń bínú sí Rónkẹ́.
Òun náà lèmi náà ṣe wá.
Mo máa ń gbọ́ pé wọ́n ní gìgìrísẹ̀ òbí òun ni paradise ọmọ wà. Ní èyí tó túmọ̀ sí pé àtẹ́lẹsẹ̀ òbí òun ni àlùjọ́nà ọmọ wà.
Ẹ bọ̀ gbogbo incantation tó pa yẹn, kí ni ìtumọ̀ ẹ̀? Kí ló fi papọ̀ mọ́ nǹkan tí mo sọ pé ó fuck up lánàá? Ó ń sọ gìgìrí sẹ̀.
Àná tó ń sọ pé òun pè mí, òun text mi pé a níbi kan tá a fẹ́ lọ. Òun ṣe pé àpò ṣàmọ̀ pé mi náà ti plan fún un.
Ẹ̀hẹ́n, kí wá lóde tó wá fuck up?
Òun sì ló pè mí nígbà pé wọ́n travel, tó wọ́n pè mí pé àwọn tí ń bọ̀. Pé ebi dẹ̀ ń pa àwọn kí báwọn get nǹkan kan táwọn máa jẹ. So a dẹ̀ ní nǹkan kan nílé, so I need to just rush to the market kí n kàn get àwọn nǹkan kan, food stuff díẹ̀díẹ̀ kan sílé. If not, àkílẹ̀ tí màá fi disappoint ẹ̀ àtijọ́ plan ẹ̀ náà, ó dẹ̀ wọ́n pé mo láì party gan.
O ò ní àbúrò tó lè dáná fún mọ̀ sí ẹ̀. Ó wá fi wá jẹ́ pé ìtorí pé mọ̀mísí ń bọ̀ láti travel pé kọ́ lè jẹun, ìwọ ṣe wá dúró ló ṣe wá ní ká má lọ sí party.
Rónkẹ́, àbúrò mi tí wọ́n sọ ìṣúná tí fọ́kùnrin ní ṣá.
Ẹ̀ ọkùnrin ò ń ṣiṣẹ́ lé ni.
Obìnrin lèmi, iṣẹ́ mi ní, it's my duty. Ó lè expect mi kí n máa pe àbúrò mi pé kí wọ́n máa dáná, ọkùnrin ní náà.
Ẹ ṣe mọ̀ pé mi ò mọ̀ pọ́kùnrin àfi bóyá sọ fún mi pọ́kùnrin ni. A ní mo dẹ̀ mọ̀ pé bàbá ẹ̀ ní àbóyè sọ fún mi sí. Gbèmí máa bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀ mẹ́jọ fún mi. Èmi ò bínú. Nǹkan tí èmi fẹ́ yẹ kó yí ẹ ní pé ìwọ náà já ara ẹ̀. Má sọ̀rọ̀ ẹ̀ ní ẹ̀sìn sílé.
Mi ò ń ṣe ẹ̀sìn, ìwọ náà mọ̀ á. Wo mi kò wò múra mi náà. Wo múra mi. Mi ń ṣe ẹ̀sìn o. Mi ò kàn lè fún ọmọ sí mi ṣeré ni. Bí wọ́n ṣe pè mí yẹn, mo ní láti dá wọn lóhùn.
Ìyá mọ̀ sí.
Tí wọ́n bá pè mí lẹ́ẹ̀kan, máa dá wọn lóhùn lẹ́ẹ̀mẹwàá. Mi ò mọ ìyà tí mo sì mi jẹ lórí wa. Ìyá wa jìyà lórí wa púpọ̀. Mo ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, má bínú.
Ìyá tèmi ò jìyà, èmi jábọ́ látọ̀run ní èmi ìyá ni.
Má bínú.
Ṣe láìbẹ̀ ṣe láìbẹ̀ lọ́pọ̀ ta.
Pàtí sì
Nítorí Ọlọ́run màmá ẹ̀dẹ̀ ṣàánú mi, ọmọ kékeré ara mi á mo gbé.
Ọmọ pẹlẹgbẹ lọkọ rẹ. Táwọn kan ní ọmọ pé àwọn ẹgbẹ́ rẹ̀ máa fi sínú.
Ẹlẹ́gbẹ́ kà.
Òkèlè inú àpò òun làwọn ẹgbẹ́ rẹ̀ fẹ́ jẹ. Nígbà wá ṣẹnu pẹ́ẹ́pẹ́ bí à ń fẹsẹ̀ sẹ̀ kó kéne. Tọ́wọ́ bá mi tọ́ bẹ́ gìjà bí ẹ̀yìn ọ̀bọ tó sọ̀ lórí igi. Sọ̀rọ̀ wà mí lára ọkọ rẹ ni àbí sọ̀ lẹ́nu rádaràdà orí ibú òní. Àwọn ẹgbẹ́ béèrè ta.
Màmá ti pa mí. Màmá ẹjọ́ torí Ọlọ́run. Màmá ẹjọ́ ẹ ṣàánú mi. Ẹ wo ọmọ tó màmá. Ẹ̀dá ló máa gbà mí bẹ́ẹ̀ torí Ọlọ́run. Màmá! Màmá! Mo ti jẹ́ ara ilé ẹ̀dẹ̀ wá bá mi dá sọ̀rọ̀ torí Ọlọ́run. Màmá! Màmá!
Ẹ ó bèrè. Kí ló ṣẹlẹ̀?
Ẹ màmá ni ọkọ mi ló mú kí ló bá màmá já láàárọ̀ yìí. Wọ́n sọ oúnjẹ tán. Kò tó yẹ kó fún oúnjẹ sẹ́nu. Àpò ló tó oúnjẹ bọ̀.
Àpò níbo ló wà?
Ó wà nílé.
Ó wà nílé. Ó yá nìṣó, nìṣó nulẹ̀, nìṣó nulẹ̀.
Ìwọ ló tó
Àpò bò.
bẹ́ẹ̀, ìwọ ló tó.
Ibi tí mò ń sọ náà rèé o. Sẹ́ẹ̀rí ọgbọ́n tó wà níbí, ẹ bá ti kówó wá ìsinsìn ni wọ́n kẹrù. Sẹ́ẹ̀rí bó ṣe tóbi tó yìí, kódà bẹ́ẹ̀ fẹ́ gbé máṣùn mẹ́rin kalẹ̀ ńbẹ̀ déédéé ni.
Ìjọba ti jẹ́.
Madam, ẹ rí àtúbù ilẹ̀ lóòótọ́, àìkú wà bẹ́ẹ̀, ilẹ̀ dà, àmọ́ ibi tẹ̀sán yẹn pọ̀ fún wa lọ́dọ̀ tèmi máa fún ní 10 million.
Sẹ́ẹ̀rí ibi tí ẹ wà yìí, ẹ̀yin náà rí pé ilẹ̀ tó tẹ́jú ni. Kódà bẹ́ẹ̀ yọ kọ̀ máṣùn mẹ́rin sórí ẹ̀ yọ gbà á. Kìí sì ṣẹnu gbó ilé ní lọ́tún lọ́sì, ohun èèyàn lẹ́ ń gbọ́hùn. Kódà 12 million ládé nǹkan mo fẹ́ tà lọ́kàn ara tèmi, 12 million yẹn fún mi.
Madam, madam, inú igbó igbó wà bẹ́ẹ̀ kó o sì bẹ̀, ìyẹn kọ́ ní issue. Ẹ bá máa kọ́lé tó ń sìn, tábàkọ̀ tán, ká tó níyàn tó máa gbà ìṣòro ni. Ṣẹ́rí gbogbo àwọn tó tún wà lé lẹ́wọ̀ yìí, gbogbo wọn la máa fún lówó kọ́ lọ wálé gbà.
Kátó ìjọba fẹ́ develop ní so ẹ wo, ẹ má ká wulẹ̀ máa fa ọ̀rọ̀ gùn, máa fún yín 11 million.
11 million yẹn kéré. Ẹ wo bí ṣe rí náà, ibi yìí wà pa. 12 million yẹn ni ẹ fún mi.
Ó ń ṣe wípé bí àwa náà àmọ́ nǹkan tá a bẹ̀rẹ̀ ṣe pé agbára wọn jẹ́ àbí nǹkan kan. Ẹ ti try. Àwọn ọmọ onílẹ̀ a máa fún wọn lówó ìlú ń ṣe owó kékeré mà ṣe jẹ́ bá wa try.
Ó dà, mo ti fara mọ́. Àmọ́ ń gbòlẹ́ wà mú wa báyìí.
Madam, tó bá jẹ́ ọ̀túnla, ẹ wá sọ́fíìsì.
Ọ̀túnla. Ẹ̀wẹ̀ méjì ojú ọ̀túnla rẹ̀ torí mo ṣe wáyé mo ní ìdí owó gan-an ni.
Ẹ wo, tá a bá báyọ̀ dá májẹ̀mú àbí tá a bá ṣe àdéhùn fún yàn, kò lè yẹ. Lóòótọ́ Ọlọ́run ló làdéhùn bọ̀ tí àdéhùn tá a bá ṣe kọ̀ fáwọn ẹ gbọ́.
Ẹ kò sí problem, ẹ kọ̀.
Ìyá ń Káyọ̀dé.
Ẹ ká sọ ma. Ẹ ká sọ ma.
Ẹ ká sọ o. Ìyá Káyọ̀dé. Ó wí bẹ́ẹ̀ ò sì ṣe bẹ́ẹ̀. Wọ́n sọ fún mi náà. Ibà ti jọ sọ̀rọ̀ kúmọ́kúmọ́, a sì ti fò tẹ́lẹ̀.
Àǹtí mi, kí ló dé ń ṣe báyìí? Ṣé wọ́n máa lé ẹlẹ́nu lámùyẹ ẹ̀ ni? Ẹbí mi mo nílẹ̀ ni mo sì ní mo fẹ́ tà á. Nǹkan mi yàtọ̀ sí nǹkan wa, ẹ jẹ́ ń ta nǹkan mi à, ẹ jẹ́ ń tà á.
Wọ́n mọ̀ pé ẹlẹ́nu rírìn lọ lámùyẹ lóòótọ́. Ṣùgbọ́n kò yẹ kírú mi bọ̀ sọ̀rọ̀ kọ́ má gbọ́. Wo ẹ wo gbogbo lé wà hàn. Wọn ò tí ì lówó wọn débì kan, wọn ló ń jẹ lọ́ọ̀kan bẹ́ẹ̀ wọn. Bẹ́ẹ̀ làwọn tó gbọ́kọ̀ ńlẹ̀ náà. Yé wọn lówó tán ní sùúrù.
Ẹ wo àǹtí mi, èmi ò fara mọ́, ẹ̀yin náà mọ tó ṣẹlẹ̀ o. Ẹ pé mo fẹ́ lo owó yìí ni ẹ jẹ́ ń tà á, àbí bò wá ni ẹ jẹ́ ń ta nǹkan mi àbí.
Bàbá ní bẹ́ẹ̀ náà mo ti gba tiẹ̀ bọ̀ bá gbà tẹ̀. Ṣé àwọn tó fẹ́ ralẹ̀? Ẹ lè kọ́ ọ̀dà ìyá Káyọ̀dé.
Àmì
Ọjà rẹ̀.
ẹ jọ mọ́mí, ṣé ẹ fẹ́ máa lọ ni? Ẹ má bínú, ẹ kí n bá yín wá. Má bínú máa ṣé ẹ bínú ni?
Fún ìbínú. Ìlú ìbọmọ náà. Mọ́rin.
Màá padà bẹ̀rẹ̀ ọjọ́ yìí. Ẹ ṣé gan ma, ẹ ṣé ma.
Ọ̀dà ọ̀dà ọ̀dà.
Madam, ẹ jọ fọlọ́pẹ̀ yìí. Ṣé ẹ ṣọ́ kókò sí ìṣù lórí ilẹ̀ yìí? Ẹ ṣọ́.
Èmi ni mo ní ilẹ̀ yìí, kò sí wàhálà kankan tó lè bá mi fà. Ẹ fọkàn yín balẹ̀.
Ẹ̀wọ̀n náà ti tàn tí bá kówó lẹ̀ tí bá lọ gbé ṣùgbọ́n lórí ẹ̀. Àtẹ̀yìn àtàwọn fámìlì ní ẹ̀wọ̀n ní o.
Ẹ káàárọ̀, ẹ kújọ́ mẹ́ta. Owó mi dà?
Ìyá Káyọ̀dé, mo gbàgbé owó yẹn kù díẹ̀, ẹ ṣe sùúrù fún mi bẹ́ẹ̀.
Kí n ṣe sùúrù fún ọ láti bí oṣù 2. Ìkàlẹ̀ yín èèyàn. Kí n ṣe sùúrù fún ọ. Màá gba owó mi.
Ìyá Káyọ̀dé, ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù fún mi, ó kù díẹ̀ díẹ̀ ló kù, ìgbà tá a fi rọ́ṣẹ̀ méjì báyìí owó yín.
Gbogbo àdúgbò onígbèsè, àwọn onígbèsè, onígbèsè.
Ìyá Káyọ̀dé, ìyá Káyọ̀dé, mo ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ajé ni.
Màmá wa, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má bínú, wọn ń ṣìyàn bẹ́ẹ̀, wọn ń ṣìyàn bẹ́ẹ̀, má bínú.
Ẹ ṣe o.
Wọ́n jà lẹ́kẹ̀jì sọ́kọ̀ mi. Ọlọ́fọ̀fọ̀ àdúgbò sọ́kọ̀.
Àdébọ́jú àti bẹ́ẹ̀ tájà gèjè báyìí.
Ó jẹ́ kí ó gé yàrá yọ ìjẹ.
Báwo ṣe ń fẹjú báyìí kìnìún ní ní ọ̀rọ̀ gèmí jẹ.
Tí bá rẹ́ lù ọ́.
Kìnìún ẹ kó mẹ́jà yọ, ẹ kó mẹ́.
Tí bá kọ́sì lọ lórí ibú olòsí olófòfó. Gbogbo ọ̀rọ̀ àdúgbò olòsí olójú kòkòrò olè.
Káyọ̀dé, ìyá Káyọ̀dé, ìyá Káyọ̀dé, ẹ ṣe sùúrù fún mi, díẹ̀ lówó ìkù.
Wọ́n máa ń tọkàn.
Àwọn èèyàn jèmi náà lówó ládùúgbò, mo rí gbà ní.
Èmi ò gbà. Èmi ò gbà, fún mi ní owó tèmi.
Má ṣe ìyá Káyọ̀dé, má.
Fún mi lọ́wọ́ mi.
Ìwọ ló tó.
Ọ̀rẹ́ ó máa kú iṣẹ́ o. Ajé ẹ̀sọ́ ara ẹni jẹun o. Á dà fún ẹ. Wo bí tó ṣe rí lóbi ṣe yàn. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ pé kí wọ́n gbàlẹ̀ yìí ni o. Ẹni tó bá túnlẹ̀ ṣe ilẹ̀ àtúnṣe o. Lórí iṣẹ́ tó ṣe yìí, ẹni tó bá ní kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ nìyẹn o. Nítorí
Ṣé rí gbogbo nǹkan tẹ̀ ń sọ látàrọ pẹ̀lú Ọlọ́run ti gbọ́. Ṣé ní tẹ́ bá tún ní pé kẹ́ tún máa sọ nǹkan mi, ẹ máa máa ṣe èpè, ẹ wọlé lọ kí n gbálẹ̀ tí bá dẹ̀ gbálẹ̀ tèmi náà wá nǹkan mi ṣe. So ẹ wọlé ẹ máa gbá gbogbo ẹ.
kọ̀kọ́rẹ́ kọ̀kọ́rẹ́ ọ̀yà wo tí omi ẹ̀ náà yọ káàkiri. Ẹ ṣeun ọmọ rẹ aṣọ yìí.
Káyọ̀dé, Káyọ̀dé, kúrò ìyá tó sì wà. Bí ṣe ń bọ̀ ní tí mo rí tó gbá tó sì ní junction.
Dókítà kan
Tó sì ẹ̀
ó ṣe kí ni?
tó gbá tó sì ní junction. Tó sì ní ọ̀rẹ́ mi. Tó sì tó sì tó sì tó sì lọ́wọ́ junction yẹn. Tó sì ọ̀rẹ́ rẹ̀.
Kó tó sì òkú wọ́n ṣeré ni, kò sí nǹkan tó ṣe tó sì, kò sí nǹkan tó ṣe tó sì ẹ̀ dìde lẹ̀. Mọ́mí, mọ́mí ẹ̀ dìde. Tósìn mi ò fẹ́ wá mi ò ní bẹ́ẹ̀ lọ.
Káyọ̀dé, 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 ojúmọdé rẹ sà, wọ́n fẹ́ kún síra rẹ léṣe. Ah! Ó wù mí kí n bá yín rìn pẹ́pẹ́pẹ́, àmọ́ kádàrá ò jẹ́. Toró wu ni kẹ́ran pẹ́ lẹ́nu, òǹfà ọ̀nà ọ̀fun ò gbà ọkọ mi. Ah! Ó wù mí kí n sìn ọ́ jìnnà o, kí n bá ọ gbé títí títí tí. Àmọ́ mo gba tèmi fọ́lọ́run. Àkọọ́lẹ̀ ságbà ẹ̀dá. Ẹlẹ́dàá mi ó wà dúró tì ọ́. Ọlọ́run ó bá ń dúró tì ọ́ o. Ọlọ́run ó dúró tì ọ́.
Mami, mami, mami. Mami, mami, mami.
Káyọ̀dé, ó dẹ̀ stop kó má ké mọ́ látàrí. Tó bá ní kó máa ké láti èní títí dọ̀la. Àwọn tó ti kú ti kú, wọn sí mọ́.
Ẹ wò, tá a sọ dùn. Báwo ni kò ṣe ní ké? Ó ní kò ṣe ní bàrà jẹ́. Ìyá ẹ̀ kú. Ẹ̀gbọ́n ẹ̀ náà tún. Ó ní kó máa bàrà jẹ́. Ta ní irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí? Tí ò ní bàrà jẹ́. Ẹ wò, Káyọ̀dé, ìwọ ni mo bá ló tọrọ sọ o. Sórí kan tó ṣẹlẹ̀ yìí, ìjà àgbàkàbùkù ti ṣẹlẹ̀ o. Àṣà lè máa wọ ẹ̀rọ ká ní kò bọ́ sí kòtò kò lọ wú òkú mọ́ mi àtẹ̀kọ́ ẹ̀ jáde. Nígbà tó bá fún ẹ ní ìfọkànbalẹ̀ ń sìn, àyíṣọ ló tún padà jẹ́ fọ́tẹ̀ Káyọ̀dé tó bá tún kú mọ́.
Káyọ̀dé, sórí ó máa mọ́kàn ni àríru eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Sórí ọ̀gá oníṣẹ́ ńlá tá a tẹ̀lé nínú ẹ̀sìn sallallahu alaihi wasallam. Sórí ìgbà tí ìyá ẹ̀ wà nínú oyún oṣù 2, òun ni bàbá ẹ̀ jáde láyé. Kò tún wá tán síbẹ̀, ìyá ẹ̀ tó dẹ̀jẹ̀ lé lórí tó tún wá gbójúlé, ìgbà tó ń fún wa lára ẹ̀ wá pé ọmọ ọdún 6 ni ìyá òun wá jáde láyé. Ìwọ ti mature, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò sẹ́ni tí ó dùn. Ó dùn wá débi pé ta bá ní ká máa rò ó látẹ̀ní dọ̀la, ìyá àti gbogbo àwọn tó ti kú wọn ò lè jí mọ́, àfi kó mọ́kàn. Wọn Káyọ̀dé,
Tí wọn lọ fi máa ń fi yẹn ṣe ra ilé ìṣe.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ṣé mo jẹ́ ànábì? Ṣé mo jẹ́ ànábì? Ṣé mo jẹ́ ànábì?
Ọ̀rẹ́ ò kì í ṣàná.
Ẹ wo, mo fọ́rọ̀ kò kí ṣàná bí. Ẹ wo ọ̀rẹ́ mi, àjọṣe kékeré dàgbà ni o, kò rí kò sùn mí ni.
Mo understand ẹ.
Tí bá níṣòro, tí bá kọ́ ọ̀rẹ́ mi lórí fóònù, ọ̀rẹ́ mi á yọjú sí mi.
Ẹ̀ẹ́dẹ̀ má fẹ́ kú ṣe ra yín léṣe.
Tí bá débi báyìí, mọ́mí ti mú mi bí ọmọ. Ta ló fẹ́ ṣe bí ọ̀rẹ́ mi? Ta ni mo fẹ́ ké pé? Ìwọ ni má ké.
Ah, ó lè má kéré náà.
Ta ni irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí ò ní bára jẹ́?
Àbí?
Ẹ Káyọ̀dé, ìwọ lèmi ní lọ́rọ̀ bá sọ.
Ṣé ẹ̀yin ẹ ní láti máa ṣe gbogbo ilé yìí? Ṣé kí èèyàn ló wà bí ló ń sunkún yìí? You guys are busy crying. Òun ló wà bí báyìí. Ẹ jẹ́ ká console ẹ̀, wúlò ẹ̀ ká console kí everything kó lè ká lè gbé kúrò lọ́kàn ẹ̀. Ẹ wà bí báyìí ń ké. It's not fair. Kò dáná.
Mọ́mí dùn mí. Mọ́mí dùn mí gan. Mọ́mí. Orí tó Káyọ̀dé. Ah, mọ́mí. Mọ́mí dùn mí gan. Ah, mọ́mí dùn mí gan. Ah, mọ́mí.
Ẹ̀yin náà fẹ́ máa dákú.
Yes,
Ẹ̀yin náà ti máa bẹ̀ bọ́ ìwé yẹn kẹ́ máa dákú.
mọ́mí ni ìyá tó dàbí ìyá sí.
Káyọ̀dé o, Káyọ̀dé, mi ò ráyè o. Wọ́n ní oyè sunkún mọ́, wọ́n sọ fún ẹ, ó sunkún, ó sunkún. Wo tó bá lò nígbà tó lò nígbà, má fi igbe kún igi ẹ o, ọmọ bá ẹgbẹ́ rẹ̀ competition ni o, ẹjọ́ máa sunkún.
Ẹ wò ó ti tó yín. Èébú lẹ̀ ń bu látàárọ̀. Ṣé èébú ló yẹ kẹ́ bú ni àbí kẹ́ pẹ̀tù sínú? Ìwọ náà Káyọ̀dé, ó ti tó. Kó o sunkún látòní títí dọ̀la. Oníkẹ́ tó kú kó jí.
Ta ni wèrè tó ń sọ̀rọ̀? Olórí púpọ̀ láyé ẹ̀fẹ́ bàjẹ́ tó ń sọ̀rọ̀. Olúmọ, ìwọ ló tún sọ̀rọ̀. Bàbá ẹ kò kọ́lé tó fi kú o. Ẹ̀sìn lọ́kọ́lé tọ́jú àkú ni o, kó fi tiẹ̀ mọ́ o.
Ẹ fẹ́ rojọ́.
Ṣé kó máa gbówó oúnjẹ? Ẹnu ẹ ló wà yẹn.
Bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀ kó gbọ́. Kí ló dé? Mọ́mí òun lélẹ̀. Kò sí nǹkan tí mi ò tí ì bá sọ. Kí ló dé? Nǹkan tó ṣẹlẹ̀ kò sẹ́ni tí ó dùn. Tí o bá wo dúdú fọyán máa họra kí eégún ní. Kí ló dé ọ̀rẹ́ ẹ̀ tí mo jẹ́ òun ló ń jẹ́ máa bá ẹ sọ gbogbo ilé. Mọ́mí ẹ̀ wò ó ti sú mi. Kò sí nǹkan tí mi ò tí ì bá sọ.
Káyọ̀dé, ní sùúrù jọ torí Ọlọ́run àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rẹ púpọ̀ sí mi. Èmi kan ti sọ yìí tó jù báyìí lọ. Ní sùúrù, Ọlọ́run àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rẹ ní sùúrù.
Ó tún túlẹ̀, ó tún ìpẹ́lẹ̀ onígbè òsì. Ṣé ìyá tèmi ò kú àbí bàbá mi ò kú báyìí?
Ẹ̀yin pẹ́tẹ́ ẹ́. Bàbá, kí ni pírọ́blẹ̀mù yín gan pa? Kí ni pírọ́blẹ̀mù yín? Ẹ́ báwo tẹ̀ ń jábọ́ tẹ̀ ń jábọ́ tẹ̀ ń jábọ́ tẹ̀ rẹ ni eyín? Kí ni pírọ́blẹ̀mù yín?
Ẹjọ́ òṣìwò lẹ wá rò.
Ẹ káàsán o.
Ẹ káàsán sà.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo bèrè Mrs. Agbájé.
Mrs. Agbájé. Ẹ má bínú o, báwo lẹ ń ṣe jẹ́?
Ẹ actually, business partner ni wá. Àmọ́ wọ́n ta ilẹ̀ kan fún mi ní òní dẹ̀ ní final agreement láti sanwó fún mi.
Ẹ ṣọ, ẹ jọ̀ọ́ ẹ má bínú o, Mrs. Agbájé tẹ̀ ń béèrè yìí. Wọ́n ti jọ́ lọ́wọ́ ní pé wọ́n ti kú.
Mrs. Agbájé dúdú. Ó lára. No, like that. I like it now. Kúmà tí mo sọ dúdú lára díẹ̀ báyìí.
Òun náà ni.
Ó ga o. Ṣé ọmọ wọn ni? Hey, sorry, sorry. Kíkà ṣùgbọ́n ó náà rẹ̀ lẹ́kún.
Kí ló tẹ wá rọjú mọ́ mi? Ṣé èmi ni mo pààyè yìí? Ṣé iná tó wá sunkún ti?
Kí ló dé? Kí tẹ̀lé pírọ́blẹ̀mù yín bàbá yìí?
Mi bá yín sọ̀rọ̀ jọ.
Kí ló dé?
Ṣé kí lè máa sunkún?
Kí ló ń ṣe yín?
Ṣé kí lè máa sunkún ni?
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Sẹ́rí gbogbo ẹjẹ́ ṣe ẹ̀ ń ṣòṣì bí ẹran lórí àná.
So.
Nǹkan tó kù fún yín, ó yẹ kẹ́ máa kọ́ àti ìgbé máa rélé ẹ lọ yẹn lọ ní o.
Hello. Hello. Ah, báwo ni? Alpha na, ṣé ó ti kó dé ni?
Bọ̀bọ̀ alábàárù yẹn ti wà níta lásìkò. Níbo ló wà báyìí?
Ok, dúró nísìn, máa bẹ́ẹ̀ nísìn the next 5 minutes.
Àǹtí, kí la tún dúró ṣe báyìí?
Ọ̀rẹ́ Alpha, báwo ni? Mo mọ̀ ń dúró látàárọ̀ náà.
Ọ̀rẹ́. Ṣé o mọ̀ rí ni?
Mo mọ̀ rí ní sùúrù.
Òun lọ́lábàárù mi, bọ́lá tí mo rí fúra fún. I don't understand.
Kí ló ṣẹlẹ̀ látẹ̀kàn? Ní sùúrù. Káyọ̀dé, kí ló ṣe é?
Lóde.
Kí ló ń ṣe mí báyìí?
Òun lọ́lábàárù tó bá mi bẹ̀rù náà.
Káyọ̀dé, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
What's happening here? Ṣé o mọ̀ rí ni?
Wait, wait, just wait.
Ló máa ṣe pẹ̀lú riffraff? Ní sùúrù náà, you don't know me. Káyọ̀dé, kí ló ṣẹlẹ̀ nígbà?
Tí n bá ní kí n máa explain fún ẹ bíbá, ilẹ̀ máa ṣú.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Fún mi ní nọ́mbà ẹ̀, màá lè pè é. No, kò yẹ kó jẹ́wọ́.
Ẹ kò lè lọ báyìí o, mò ń charge ẹni tá a ti máa fowó charge fún o. Mò ń charge ẹni tá a ti máa fowó charge.
Ok, má worry, má pè ẹ́.
Okay.
Má pè ẹ́, Káyọ̀dé, dúró, má gbà.
Má wọ̀, má wọ̀, má wọ̀, má wọ̀, má wọ̀, má wọ̀, má wọ̀,
Má pè ẹ́.
Ọ̀dà àgbà ń pè dá lọ́wọ́. Àwọn Yorùbá kan máa ń pòwe pé ilé ọba tó jó ẹwà ló bù sí. So Yorùbá yìí ò yé mi ló jẹ́ kí n tọ̀ yín wá kí wọ́n á béèrè lọ́wọ́.
Ọmọ alálùbáríkà ni, ọmọ tó sì fara balẹ̀ tó gbẹ̀kọ́ ní ọ. Sórí òwe tí Yorùbá máa ń pè pé ilé ọba tó jó ẹwà ló bù sí. Ó pọ̀ oríṣiríṣi o. Ẹlòmíì àbólówó lọ́wọ́ tẹ́lẹ̀, nǹkan kan wá dé bá ẹ rí bó ti rí. Ṣé wàá rí ìgbà tọ́lọ́run bá lóun gbé burúkú dé? Mu tó ní tẹ́lẹ̀, mu tí ọ̀wà tún ní nígbà tí òfò yẹn ṣe yọ kọjá èyí tó ní tẹ́lẹ̀. Èyí yìí mà tún wá ga o. Àbílẹ̀ ẹni tó bá jó tí wọ́n bá tún ṣe báyìí yóò tún wá rẹwà sí i. Àṣẹlẹ̀ ọba tó jó ẹwà ló bù sí. Ìtumọ̀ ni ọpẹ́ bí ewé mọ́pẹ́, orí burúkú ò ní ṣe tiẹ̀, ọpọlọ rẹ ò ní jọba, ọpọlọ rẹ ò ní jọba. Ọ̀dà o láti kò ẹ̀yin èèyàn òkèlè, kí ló dé sọ́rọ́ ní sí iṣẹ́ wá lù mí ni?
Ẹ torí Ọlọ́run, ẹ má bínú.
Ṣé èébú tó bú mi? Mo fẹ́ kó kì mí sínú goro omi náà. Èbóhùn lọ lágbára, ẹnu rẹ̀ sì mú. Èmi ti ń ga bí ìyá ẹ̀ lé, èmi ò sì fẹ́ ga jọgbọ́n lọ ni. Ìyá ẹ̀ tó ga tí ò ní yé inú, tí ò ní làákàyè, làákàyè tèmi sì pé. Mo ti gbọ́ ẹ̀yìn ọ̀gbádùn.
Mo ní pé lọ́lé káfíńtà, ẹ má bínú, ẹ̀ ń gbà tọ́ láwọn ọ̀gá ni mo ṣe.
Bóyá ọ̀gbádùn ọ̀dà ò ní gbádùn. Kí lẹ wá tún fẹ́ kí n ṣe o?
Òun náà ń gbọ́.
Ebi àjọ ń gbé ni, ilé mi ti ń gbé ni àǹfààní tó sì rí tó rí. Ẹ wo ìwọ bàbá yìí mo rò bí ọ̀bá rí bẹ́ẹ̀, bí ẹ bá ṣe torí tirú àgbàlagbà tó gbá tì yín ń bọ́ wọ́n ṣe lé òótọ́ òsì ọkọjá àyè rẹ̀, ẹ máa sọ fún o.
Kò ní pè mí kí n bá lọ, kò ní pè mí kí n tó bá débẹ̀. Ṣé gbọ́?
Kọ́ má lọ ṣe bẹ́ẹ̀ sára tàbí ọ̀jẹ́ bẹ́ẹ̀ yóò já wọjà ni.
Kò tó bẹ́ẹ̀.
Ẹni tí ọmọ ní fi ní sí è, ẹ sọ fún, ẹ sọ fún o, ó jẹ́ làákàyè òun ó pé o, ó jẹ́ làákàyè òun ó pé. Mo ti ń ṣètò bí ó ṣe kú ònú ilé, ọ̀rọ̀ ara máa lọ kó kó gbogbo ẹrù ẹ̀, mo bùn lówó tó jẹ.
Bó bá tún dọ́rú ẹ̀wò gan, èmi gan ò ní tẹ̀lé lọ́dún
Ẹ má tẹ̀lé mi.
Ẹ̀yin ẹ wò ó, ẹ sọ fún kọ́ má lọ fa jọ̀gọ̀dì míì mọ́, kọ́ má lọ fọwọ́ ara rẹ̀ tún fa nǹkan míì níta, torí ẹbí ilé mi nígbẹ́ ni wọ́n èrí mi bẹ̀. Bàbá lọ ṣe sára àtà ọ parí nu ọ tán fún un.
Kí ayé mọ̀ jìbùrẹ́ láì sẹ́rọ̀ ẹgbẹ̀lẹ́ mọ̀. Nígbà yín kébù rẹ̀ wá wọ́n bá ṣe wù ú. Sọ̀rọ̀ tó pọ̀ jù ní kí n ṣàlàyé.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الحمد لله رب العالمين. الحمد لله، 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 الحمد لله رب العالمين. فاعلموا أنه لا إله Illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Wọ́n ní kàkà kékun má jẹ ṣẹ̀ṣẹ̀ yóò fi ṣàwàdà. Bẹ́ẹ̀ ni Káyọ̀dé bí n bá ní n fi lẹ̀. Ìwọ náà lọ gbà yòókù àárín máa lọ iṣẹ́ tá a rán kọ̀ kì í pọkọ̀. Káyọ̀dé náà ti mọ ẹ. Ẹ máa lọ báwọn. Rẹ o, má pẹ̀yìn dà. Ọ̀ya lọ jíṣẹ́ fún Káyọ̀dé mọ́rin ọsí ọ̀gbọ́dọ̀ padà. Irọ́ irọ́ jẹ́.
Mo fẹ́ jẹun. Mo fẹ́ jẹun. Má fi sẹ́nu. Bá mi mú.
La ilaha illallah, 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 Sayyidina Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Allah la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawm, lahu ma fis samawati wa ma fil ardi, man dha alladhi yashfa'u indahu illa bi'iznihi, ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a, wasi'a kursiyyu samawati wal ardi wa la ya'uduhu hifzuhuma wa huwa al-'aliyyul 'azim. Ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo òṣòro ìgbésí ayé yín ti di pẹ̀tẹ́lẹ̀ báyìí. Ogun èdè tó wà ní ìgbésí ayé yín, Ọlọ́run ọba ti bá yín yọ kúrò. Wàhálà ti lọ bá ó ní wàhálà, àṣàsí ti lọ bá lásàsì. Gbogbo ìdè tó wà ní ìgbésí ayé yín, Ọlọ́run ọba ti bá yín yọ kúrò. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kọ́lọ́run á wọlé àwọn bàbá wa tó gbé iṣẹ́ ilé wa lọ́wọ́, àwọn bàbá wa àṣeèkù Yúsáù Sùnúsí Àdámọ̀láwọ̀ Àyàtọ̀wò, kọ́lọ́run wọlé àwọn gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ ìgbésí ayé yín, Ọlọ́run á bá yín ṣe. Inú yín á dùn, ayọ̀ yín á kún. Ọlọ́run wọlé àwọn bàbá wa tó jẹ́ sí wípé la ilaha illallah, Ànábì wa Muhammad. Ànábì ní inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhallazina amanu sallu alayhi wa sallimu taslima. Gbogbo nǹkan tẹ́ tún fẹ́, Ọlọ́run á wọlé abẹ́, Ọlọ́run á bá yín ṣe fún yín. Wala hawla wala quwwata.
Ádámọ̀ gbá wa yá àtàwù kọ́lọ́n wọlé bàbá wa ṣé Mubashiru wọlé ọlá afákàgbà kọ́lọ́n wọlé àwọn gbogbo ìdí ayé yín tó ti tú ọlọ́mọdé gbogbo mọ́. Kọ́lọ́n wọlé bàbá mi Sheikh Ibrahim Babatunde Akéwùsọlá bàbá níṣẹ̀lẹ̀ wò kọ́lọ́n jẹ́ kó gba ẹni iṣẹ́ kó ṣiṣẹ́ láyọ̀ tán kó ṣiṣẹ́ láṣẹ tán wọlé bismillahir rahmanir rahim. Allahumma ya ya qayyum ya rafi'u ya qayyum akiwal man haradani bi qawlika ya man akhraja Adama min jannati wa raddahu wa ya man dara Ayyuba wa shafahu ويا من جعل لها داء لموسى ونجاه ويا من سلم إبراهيم منا إلى المريد سلمنا من كل فساد. يا من أخرج آدم من جنة ورده ويا من دار أيوب وشفاه ويا من جعل آدم لموسى ونجاه ويا من رفع عيسى إلى سماء المجيد ويا من سلم إبراهيم منا إلى المريد سلمنا من كل فساد.
Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ tó láti ṣàn.
Àlàyé.
Ṣé sí eré ni?
Aláyé máa farabalẹ̀ máa ní sùúrù náà.
Ó dà.
Kí ló dé tó gbé jí márùn-ún ṣé wọ́n ló fẹ́ kírun ni?
Èlé náà yóò lè wà.
Má bínú.
Má bínú bá wọn ṣe wá ẹni ni. Ẹ kú lọ́kọ́kọ́ jà ẹ̀wọ̀n wẹ̀rẹ̀ gan.
Lọ́rọ́ ṣe fẹ́ nà mí ni ọ̀dẹ̀ pariwo rẹ̀ ńlá lọ́wọ́.
Àwọn ọmọ ìṣẹ́ lọ́kọ́kọ́. Ẹ fún mi lọ́kọ́kọ́, ẹ fún mi lọ́kọ́kọ́ nìyá yẹn. Ẹ jọ ẹ fún mi lọ́kọ́kọ́.
Gbọ́ kí ló ṣẹlẹ̀? Bàbá wà olórí burúkú yẹn. Tó bá tún pè mí, tó bá tún káwọ́ sókè fún mi, máa ní kílẹ̀ náà kó pè é.
Síbò wọ́n máa ṣe báyìí náà, ó rántí mi Káyọ̀dé. Wọ́n máa ṣe báyìí náà.
Báyọ̀dé, àwa orí ẹ yìí. Wà ṣé wọ́n ní ìka láti fún ni? Gbogbo tógèètì ni mo ṣì. Àìwọ làlẹ́ bá fàtà yìí ni ní gbogbo èbúté rò. Àbí wọ́n ní Jésù ní gbogbo èbúté. Wà orí ẹ yìí ni. Ìwọ ní ọmọ yàyà ni kí ló bá mi fà ó ṣí eré ni. Àwa ó gbọ́dọ̀ má gbọ́ omi fún mi láwọn wèrè yìí o.
Wọ́n bí rẹ̀ tí mi ní sanwó tíkẹ́ẹ̀tì.
Ibo ló ti mọ eléyìí?
Táyé ni mo ń jẹ́ lẹ́nu, wọ́n máa ń ta bí.
Síbò ìwọ ni sẹ́ẹ̀, ṣó rántí mi ni lọ́dọ̀ aláyé? Síbò ó lè má rántí mi mọ́. Nígbà yẹn èdè bẹ lẹ́nu mi gan, ó ti yé ẹ, bọ̀ tí ìsìn Olúwa ti gbàkóso.
Ọmọ Òṣogbo.
Ilẹ̀ aláyé
Ṣé mo ti kó wa? Ṣé mo ti dìlífà? Ẹ fọ́ ọmọ ìyá mi. Báyìí kò ní bàjẹ́. Wá Súlè ọmọ ìyá tèmi lélẹ́yìí. Látàyè kéré fíní, látàyè tá a bá ṣàlùwàlá máa ń sálámọ̀ lélẹ́yìí ti wà pẹ̀lú mi ó ti yí ẹ̀. Sọ́rí tá a bá rẹ̀ ní bí ẹni, èèyàn bí èèyàn, a máa ń ṣe kí ni a máa ń dọ̀pálẹ̀. Èèlò ló fẹ́ fún ẹ? Báwo ni? Fi sínú owó tó bá ti dìrọ̀ ẹ̀ fún wa rí. Níbo ló ń lọ bó ló ti ń bọ̀? Tó wá dé láti bọ̀ ìbò ló wà mo wá ẹ, mo pè é lórí ògbọ́. Lé Súlè máa ṣiṣẹ́ lọ, wọ́n máa tẹ̀ máa lọ.
Àwa bí wọ́n bá sùn ní. Àyàtọ̀ sóyà wá sùn tó ń pín gbogbo. Ọ̀gá wo kárí. Ó fẹ́ ni. Èèyàn tó àwọn òṣèlú
Ó fẹ́ ni.
A yàtọ̀ sáwọn kan, ìgò kan, èèyàn mẹ́fà ló ń pín wọn. Gbogbo ọmọ iṣẹ́ tèmi ló gbọ́dọ̀ lówó lọ́wọ́. Èmi lárúkú mo ní dísàìkú tó pàmò.
Bàbá máa tó pàṣẹ sí abẹ́rẹ́ kárí ayé gbà. Ó yá ọmọ ológo tìrìtì. Ó yá lókè. Bàbá ìdí. Ilẹ̀.
Ọ̀gá orí ẹ wà ní ọjà wọn ọlọ ẹrú kú máa yẹ. Ọ̀gá ti dé. Ọ̀gá ti dé. Orí àkàbà ṣáàdùn lọ lókun, ó ti dé.
Ẹ dídé jò tí a lò, pápí tìjọ.
Wálé àbá, àgbàlagbà.
Angel, Angel.
Stop ṣe bẹ́ẹ̀ náà, ta ni angel? Ṣé mo mọ̀ yẹ́ ẹ̀ rí?
Ìyá ẹja, ìyá ẹja. Ìwọ ọmọ yẹn lẹ́jà rí yàrá ìyá rẹ̀. Wọ́n tún ṣe pé fún ọmọ yìí tó sọ yàrá rọ̀ mọ́. Èmi ló ṣó ọmọ yẹn lẹ́jà rí.
Yes.
Nígbà tó wà, wọ́n ti bínú wà. Ìbínú oníjẹ kókò ìpínlẹ̀ ṣọ̀tá ní èmi ẹ̀yà àjẹtọ́ ní máa ń jẹ òun. Símò! Símò! Mo ṣáà gbọ́ pé mo sọ̀rọ̀ náà. Jọ Símò, má bínú, bébì yẹn, bébì mi tí mo ti ń jẹ tipẹ́tipẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bọ́ kò sí nǹkan tó díjà rẹ̀ láàrin wa torí pé ohun tó wà lórí ẹ̀ tó jẹ́ góòdì yẹn owó ẹja ni. Bọ̀gbà tó wá sọ lójú ẹ̀sìn pé ṣé òun mọ̀ yẹn ẹja rí, bọ̀ nǹkan tó yẹ kí n rí tó yẹ kó ṣe ni pé kó ṣá lẹ́nu pé wọ́n sọ bẹ́ẹ̀ sàgbàlagbà. Bọ̀ ìwọ́n mọ bó ṣe ń ṣe yẹn mi mọ nǹkan tó ń ṣe o. Tó yẹ jẹ́ kí n mọ̀ mi mọ tinú ẹ̀sìn o torí pé wà á sìn pé débi tó dé yìí kò ṣẹ̀yìn àwa rè torí pé tìgè branch ama gangan ó ń sọ fún mi jọ yẹn gbà tó mú ẹ wá pé kí n má ṣe bẹ́ẹ̀. Bọ̀ mo sọ pé kó má ṣe bẹ́ẹ̀ pé kó jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ fún ẹ pé ọmọ ni ẹ tó máa ṣe kí ni máa sọjọ́ fún ọ. Bó ṣe máa rán sọjọ́ yìí ni òye mi báyìí o. Bọ́mọ yẹn wí lójú mi kó dẹ̀ tàn lómi lẹ́kọ̀ọ́ lọ.
Yes, sir. Pé mo sọ fún ẹlẹ́kan náà. Pé mi mọ̀ yẹ́ ẹ̀ rí.
Ẹjọ́ ṣé wọ́n bí ẹni sùúrù ẹ̀ máa gbọ́. Sẹ́ni tí bá ti ń kí ẹni sùúrù oyè yìí Níwájú gbogbo lórí.
Níwájú àwọn wo?
Jọ̀ọ́, ṣé bó ṣe sọ pé òun ò mọ̀ ẹ́ nìyẹn? So kí n yọ ìbọn.
Ìpa àbí nǹkan tó fẹ́ kọ́ nìyẹn.
Ọlọ́run.
Bàbá olùbárọ̀ ó sọ̀rọ̀ lọ́wọ́.
Ó ṣe wọ̀.
Ó lè pa sórí big fish àbí kí ló ń pè é.
Ọ̀dájú gan. Possible.
Ó mọ Ọ̀yọ́ ló pè.
Mo máa ń sọ fún ẹ, mo dẹ̀ máa ń kìlọ̀ fún ẹ wípé ibi tí bá ti wà máa ṣọ́ ara mi sí ẹ, láì kí n bínú sí ẹ.
Símò, èmi ni kò má jẹ́ bínú sí. Èmi ló bí pé wọ́n ní pẹ́ ṣe oúnjẹ koríko abẹ́ ẹ̀ ni. Kò wá yé mi bóyá bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ wèrè orí burúkú tó bẹ̀rẹ̀ bí sí i. Ṣé torí òní ìlú ṣe sọ fún mi pé kò má bínú sí mi? Èmi ẹgbẹ́ mi gun igi mú jìnnà sórí gò.
Jẹ́ kó mọ̀.
Ṣé ijó òun ló bẹ̀rẹ̀ ló ṣe ń ṣe léyìí? Kí ló ṣe ẹ̀?
Ṣé kí n sọ kankan fún ẹ, ẹja ńlá? Wo mi dáadáa. Tí ṣọ̀gù ẹ tó bá ń pàràbà, tó ń fà kòkò ya bíi tigi ńlá ẹ̀mí sí mò gan.
Ẹ wá sọ fún ẹ. Símò, Símò, tí ajá mi bá bínú, tó bá da omi rú, ẹ má gbàgbọ́, ó bá gbé ìyá alájọ ẹ̀ ṣubú.
Ó jẹ́ kí n sọ kankan fún ẹ.
Tí ìyá alájọ ẹ̀ kí ní ẹ tóbi jù bẹ́ẹ̀ lọ, máa wọ òjijì lọ́kọ̀ bá bínú.
Mọ̀bọ,
Èmi Símò.
ṣó fẹ́ gbọ́ big fish? Big fish, jẹ́ kí n sọ kankan fún ẹ. Sórí bó ṣe ń wò mí, ó lè kéré lóòótọ́. Àmọ́ ó kéré ni mí tó ṣòro gbé mi. Àwọ̀ sí ni mí pẹ̀lú. Bó ṣe lè tóbi tó nínú àgbà mi tí bá dà wọ́n, mo máa mú ẹ ṣíkùn.
Gbé fún.
Big fish o, inú mi dùn òpòwe kan lẹ́ẹ̀kan. Ó ní ẹṣin kì í jẹ koríko abẹ́. Ìyẹn koríko tí ò bá fún wa. Koríko tí ò bá tí green ẹ̀ tí ò yọ dáadáa, òun lẹṣin ò ní jẹ. Ṣọ́ ara ẹ̀. Ṣọ́ ara ẹ̀.
Ọlọ́run.
Níjẹ́ máa bàjẹ́ fún nǹkan tí wọ́n ṣe. Kò sí nǹkan tí bàbá alákùn bàbá yín bá lè jà lé ní èmi mo jẹ́ ẹ̀dá. Ṣé lẹ́yìn gbé ibà yẹn ti ń fa kú, ẹ máa rí kú. Ẹ ti ń fogun, ẹ máa rógun. Ẹ ń fọ wàhálà, ẹ máa rí wàhálà. Ṣùgbọ́n tó bá ti wá rí tó bá rí tó torí tèmi ọjọ́ bá bínú. Ìyá aláya igi yẹ, ó ti di màmá wọ́n di igi yẹ.
Bàbá, kí ló ṣe? Wá jẹ́ kí n sọ kankan fún ẹ, big fish. Sórí ibi tẹ́mi sí mo ti bá ti ń kín, tí mo ti ń dun, sórí bó ṣe ń wò mí, kìnìún ńlá ni mí tó ń gbé gbogbo ẹranko. Wá ẹ̀yin ọmọ mi, ẹni sùúrù, ojú ẹ̀jẹ̀ la bọ́ bá, ojú ẹ̀jẹ̀ lọ bá ra, ojú ẹ̀jẹ̀ lọ bá dà, ojú ẹ̀jẹ̀ lọ bá tún jọba.
Bàbá o! Ṣé ká ṣígun ni?
Sórí tí o bá ṣọ́ra, bó ṣe wà ibi bì, ó máa padà jẹ.
Ẹ ní ṣe.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Mo fẹ́ jó yí ẹni. 20 ọdún ṣáájà ẹ fi ń sáré. Mo fọ náà ṣẹlẹ̀ rí. Eré fàájì ló fẹ́ ṣe mi o. Kò sí nǹkan tí bàbá alákùn bàbá yín bá lè jà léde. Èmi mo jẹ́ ẹ̀dá. Ṣé lẹ́yìn gbé ibà yẹn ti ń fa kú, ẹ máa rí kú.
Láyé láyé, má bá mi sọ̀rọ̀ ẹ o, má bá mi sọ̀rọ̀ ẹ mọ́ láéláéláé. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Hey, máa jí, irú ọ̀rọ̀ wo nìyẹn sẹ́? Ah, Ọlọ́run má jẹ́.
Mọ́rọ̀kẹ́, mọ́mí Kẹ́mi, ẹ ṣe sùúrù fún ọmọdé yìí náà. Òkun òun rúru káwá rúru. Ó ṣàgbọ́ gbogbo àlàyé tó ń ṣe. Jẹ́ ká ní sùúrù fún un, jẹ́ kó ṣàlàyé fún wa gan ni náà. And you, Kẹ́mi, ẹni tó sọ pé ó ń bọ̀ nílé, àmọ́ iye tó ṣù, àmọ́ ilé tó ti wá. Ṣé o mọ ọ̀rọ̀ ló ṣòro ṣe? Ẹ̀yin ọlọ́mọdé aṣọ́re tó máa dìbì mọ́ wa lọ́wọ́ ni. Tí nǹkan bá lọ ṣe, ìjọba ò ní bá wa gbọ́ pé àrùn lọ́wọ́ ni. Àbí ọmọ tá a gbà sílé tá a mọ ibi tó ti wá, àmọ́ yá àmọ́ bàbá ẹ̀. It's dangerous.
Daddy, torí pé mo Káyọ̀dé ni, ẹ̀wò tẹ́ bá mọ Káyọ̀dé ẹ ní sọ̀rọ̀ báyìí. Daddy, ẹ wò, Káyọ̀dé is a nice person, number one. Ẹ wò, in fact, kò sí nǹkan tí mo need in school tí kò fún mi. Gbogbo ìgbà tí mo ní mo wà stranded, kò sí nǹkan kan lọ́wọ́ mi. Káyọ̀dé ló máa help mi. And there are some assignments tó epo ti máa lé fún mi jù mo ní lè ṣe. Tí bá ti pe Káyọ̀dé lọ́wọ́ kan báyìí, kò ní ó máa sáré dá mi ló máa bá mi ṣe ni. And ó wá láti ilé rẹ̀, ìyá àti bàbá ẹ̀ wà òkè. But of recent náà làwọn parent ẹ kú bí mo ṣe rí báyìí. Ọjà tí mo lọ lé ní daddy, tẹ bá rí Káyọ̀dé, daddy, Káyọ̀dé wá dá lábàárò, wá bá wọn gbẹ́rù. Daddy, ẹ jọ̀ọ́.
It's alright, it's alright. Wọ́n ní ojú ló ń rojú ṣàánú. Àbí àwọn ọmọ tí wọ́n náà jáde, wọ́n rí ìrànlọ́wọ́. A máa wò ṣe fún náà ni. Àbí wò ó, sọ pé kó máa bọ̀.
Ọlọ́run á bá wa rò wọ́n pọ̀. Àbí kò yẹ, jẹ́ kó máa bọ̀. It's alright, it's alright.
Daddy, mo sọ fún yín pé ẹ ń bọ ọmọ yìí jẹ, ẹ ń bọ ọmọdé yìí jẹ. Anyway ṣá, kò sí wàhálà. Ẹ̀yin ló lórí ilé, nǹkan tẹ́ bá ti sọ náà la máa tẹ̀lé. Àmì mi sọ tèmi o, mo sọ tèmi o, mi dẹ̀ lè gbóyín lẹ́nu. So mo mọ̀ pé nǹkan tó bá ti dà, òun náà lè máa ṣe fún wa, kò sí wàhálà.
Thank you.
Ẹ ó ti dà.
Mo ń thank you ẹ ọ̀dà.
Daddy.
Má jẹ́ káráyé fi mi ṣẹlẹ́yà. Má jẹ́ káráyé fi mi ṣẹ̀sín.
Ṣáà má disappoint. Then another thing, mi ò fẹ́ kó rí ẹ bí ará ìta. Mo fẹ́ kó ka rẹ mọ́ family. Mo fẹ́ kó rí rẹ bí, mo fẹ́ kó rí rẹ gẹ́gẹ́ bí ọmọ wa. Má rí wa gẹ́gẹ́ bí àlejò. Gbà pé àwọn òbí ẹ àwọn àwa náà dẹ̀ ti believe pé ọmọ wa ni ẹ́. Nítorí pé a gbẹ ọkàn wa. Àbí kò yẹ, ìwọ dẹ̀ wà. Má rí ẹ bí ọmọ ìyá àti
Bá ti sọ náà bàbá tó máa lè gbà. Wọ́n gbàlà yìí ò gbà. Àyè pọ̀ rẹpẹtẹ. Láti gbọ́ gbogbo dà. No problem.
So no problem. Mo ti arrange ibì kan nínú ilé. Ibì kan máa lọ sùn.
Kò sí ọ̀rọ̀ kankan tí fẹ́ sọ, sọ́wọ́ àti jẹ́ pé ẹ ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Èyí tó fi wà ní wàánu sí èmi máa wà níbẹ̀ lẹ́ẹ̀kan náà ni o. Òun mi dédé bí
Kí ló ṣe ọ̀gá kúdà? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ kúdà? Ọ̀gá tó bá fẹ́ sọ
Ilẹ̀ pẹpẹ, ilẹ̀ pẹpẹ, ilẹ̀ pẹpẹ, ilẹ̀ Ilẹ̀ ilẹ̀.
Kí ló ṣe ẹ́? Ilẹ̀ pẹpẹ, ilẹ̀ jọ
Ẹdun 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 dúró, ṣé wo ni mi ò tó wo ni àbí wo ni mi ò tó wo ni?
Kò yé mi o, àná.
Mo sọ̀rọ̀ tún sọ̀rọ̀, mo sọ̀rọ̀ tún sọ̀rọ̀, bó ṣe èrè.
Ee,
Jẹ́jẹ́ ó yà tó bá tún sọ̀rọ̀ ọkọ̀ màá ní kọ̀ọ̀kan
Máa fọ́ ẹnu ẹ̀.
Ìwọ wọn ní kò wá wọ bí àwọn tiẹ̀ ní símò, wọ́n ti fi wá ka wán. Èmi ò jẹ́ kí ka wán, mẹ́wàá ni máa ń kà Ṣùgbọ́n mi ní ṣe kí ni kí ni jẹ́ kó ṣe é.
Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Yóò mọ̀.
Kọ́kọ́ rún ẹ ni. Tó bá ti rún ẹ, wà á lọ ṣe kí ni òun jẹ́ sáńpù fún wọn.
Ó máa pa gan.
Àwọn àgọ́ wà bí ẹ̀jẹ̀ kọ́ máa bọ̀ wá. Tó bá pẹ́ wá wọ̀ ní pé lọ.
Ọlọ́run.
Máa wọ̀ ẹ ṣèfọ́ ojú mọ̀. Wọ́n máa tún ṣẹlẹ̀ ya ẹ̀jẹ̀ kó mọ̀.
Thompson, ẹyin.
Ọjọ́ tàtà àtọ́jú tó bá pàdé ọjọ́ náà lẹ́wọ̀ ojú wájọ. Wá o ti pàdé mi sí wọ́n.
Dákàánú ẹ! Dákàánú ẹ! Ọgbà rẹ̀ ní ẹni bọ̀. Ọlọ́fọ̀ náà ni oníta wà oníta àkàrí. Àbọ̀ òṣìṣẹ́. Gbélé gbélé àbùsọ̀rọ̀ gbélé gbélé àbọ̀ òṣìṣẹ́.
Abiyala yàrá wa dọ̀bálẹ̀ ọ̀rẹ́ wà lẹ́ abiyala yàrá ń ṣe àwọn oríire taniya ẹ̀ ṣé ọmọ ọmọ oníkú rẹ̀ ẹ̀ agbègbè taniya ẹ̀ níbo ẹ̀yin tó kú ẹ̀ ní ṣe oríire tani.
Kí ló ń ṣe ẹ́ gan-an tí wọ́n bẹ̀rẹ̀ sí hàn látàárọ̀ ó pọ̀ lè ṣí géètì?
Ẹ mọ́ bínú.
Ó bẹ̀rẹ̀ oníranù.
Wo ẹ look here, Mr. Man. Jẹ́ ẹ sọ kankan fún ẹ. Sórí ìjọ tí o máa kúrò ní ọgbà yìí, ó tún jọ kan lé. Mo wà á tán bẹ́ẹ̀ for almost 5 minutes tí mò ń tẹ hàn, tí mò ń tẹ hàn, ó dẹ̀ sọ pé wọ́n ní gate man ilé. O ò dẹ̀ gbọ́ pé mò ń tẹ hàn. Very soon máa mú ẹ.
Kò kí ń ṣe bẹ́ẹ̀, mo lọ mo rèé sùn ní àmì rẹ̀ àjọ.
Ìgbà tó yẹ pé tí o ti fẹ́ pa tọ̀tẹ́ ẹ̀ jẹ́, tí wàá tẹ̀ wá every time, ìwọ lọ ṣù, ìwọ lọ yàgbẹ́, idiot. Wọ́n jẹ́ ẹni tí wá síbẹ̀ yẹn jọ mí kí n park, kí n tẹ hàn lẹ́ẹ̀kan kó má dáhùn, wàá gbóòórùn rẹ̀.
Kò yẹ kankan. Olóòkùnkùn ṣàánú gbogbo gbàgbẹ́.
Káre, ọgbọ́n ọ̀nà lè jọ ń lò.
Lálàkọ̀kọ́, mo dúpẹ́ pé mo ránṣẹ́ pé yín ó dẹ̀ wá. Àfà, Ṣé mọ̀ pé last time tí wá sọ́dọ̀ yín, ẹ̀jẹ̀ díẹ̀. Tẹ bá rántí ní last time tí wá sọ́dọ̀ yín, mo ní mo lálàá tó ń bà mí lẹ́rù. Àlá ìjayà ni mo lá. Mo ṣàlàyé fún yín gbà yẹn. Ẹni máa bá mi gbàdúrà sí i. Àlá òun náà ni mo tuntun wá lá padà yìí. Àlá eléyìí bíi tàlákọ̀ọ́kọ́, but ó já mi láyà púpọ̀ àfà. Mo dẹ̀ rò wípé ẹ kì í ṣe báyìí tẹ́lẹ̀. Ẹ wò ó, kò yé mi, kò yé mi. Tí bá ní ó yé mi, mo ń parọ́ tàn yín.
Bàbá, kọ́lọ́run ọba àlekè ọlá kó ṣàánú wa. Iṣẹ́ Ọlọ́run náà la gbà. Mi ò fi ọ̀rọ̀ yín ṣeré. Bí ẹ ṣe kúrò lọ́dọ̀ mi lọ́jọ́sí. Bàbá, gbèsè ni gbèsè ń jẹ́. Nínú Islam, èèyàn gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú gbèsè. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní mọ́tòlì mọ́ọ̀mìn mọ́ alákòókò gbèdé níhi àtà yókèdà àlù. Ó ní bí èèyàn bá fi lè jẹ gbèsè kú, ẹ̀mí ẹni tó jẹ gbèsè ń gbèsè yóò wà lọ́rùn títí tí ó fi rẹ̀ ní bá san. Nǹkan táwa ṣe ń sin ni pé a ó máa bẹ Ọlọ́run, a ó sì máa gbàdúrà kọ́ ló ń tọ́ wa sọ́nà, nítorí ìdínà siratal mustaqim àfinimọ̀nà lọ́nà ẹ̀ kọ́ ló ń tọ́ ìmọ́lẹ̀ sí fún wa, ká lè ráwọn ẹbí ẹni yìí, ká lè ṣe kíni, ká lè hand over nǹkan wọn lé wọn lọ́wọ́. Ẹ wá gbọ́ o, ẹ má fọlọ́run lẹ̀. Insha Allah, bàbá ti fi ọ̀rọ̀ yìí síwájú Ọlọ́run, ó dá mi lójú pé lágbára Ọlọ́run ìrọ̀rùn náà ni ó já sí. Ẹ jẹ́ àbí Ọlọ́run, ẹ jẹ́ àtàdúrà. Bí a kún bismillahir Rahmanir rahim.
Àmín.
Allahu la ilaha illa huwal hayyul qayyum.
Àmín.
La ta'khusuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ardi. Ma dha alladhi yashfa'u indahu illa sinnatu wa la nawmun lahu ma fi samawati wa ma fil ardi.
Àmín.
Ma dha alladhi yashfa'u indahu illa bi'idhnihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa biman sha'a. Wa wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwal aliyyul azim. Ayé mi kó pé, ṣàránṣẹ́ ayé mi kó pọ̀ o, bàbá láàánú. Wò mí náà bí mo ṣe ń fẹ́ gbẹ̀yìn bàbá. Wò mí o bí mo ṣe ń fẹ́.
Káyọ̀dé,
Ẹ bá sọ.
how are you? Níbo ni wọ́n ti ráṣọ tó wọ̀ sọ́run?
Aṣọ mi ni sà.
Aṣọ lélẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
By the way, mummy yín wá.
Ẹ wọ́n wà nílé.
Good. Sweetie. Tó ń sọ fún wa nísìnyí pé Al-Mustapha yẹn ni orúkọ sí mi.
Bẹ́ẹ̀
Ọmọ ìlú wo ni?
ọmọ Ìsẹ́yìn ni mí.
Ìsẹ́yìn.
Ìsẹ́yìn Òrò, ọmọ Ìbẹ́gí mo kọ.
Ìwọ ló tó bàbá. Ìwọ ló tó.
Nǹkan kan ń yà mí lẹ́nu, mi ò lè gbọ́dọ̀ má sọ fún ẹ.
Kí ni?
Sórí ọmọ mi Mustapha yẹn.
Kí ló ṣe? Ṣe bí bọ́ọ̀yì ẹ̀kọ́ nìyẹn?
Yes, gbogbo nǹkan tó ń ṣe bí àrà bí àrà ni. Tó bá sọ̀rọ̀ bí àgbàlagbà ni. In fact, ní kò sí ní tó ṣe tí ò ní jẹ́ ìyàlẹ́nu. Mo wá wò pé irú ọmọ bẹ́ẹ̀ kí n kúkú fi gbogbo taratara kí n fi support ẹ̀. So that irú ọmọ bẹ́ẹ̀ tó bá máa dàgbà, I believe pé ó máa jẹ́ nǹkan kan pàtàkì láwùjọ. Àbí kí ló fi?
Ṣé orí àwọn ọmọ tá à ń bí ń sìn? Àwọn ọmọ kọ̀ǹpútà, àwọn ọmọ kìtẹ̀ nífẹ̀ẹ́.
Kọ̀ǹpútà age, àwọn ọmọ ìgbàlódé.
Kọ̀ǹpútà age, tó jẹ́ pé brain wọn ó, in fact, ó sharp ju tàwọn òbí wọn lọ. Wàá rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ ọmọ tó lajú tán bá bí pàápàá. Kó
Ó máa tọ́jọ́ méje. Èmi náà ń wò ó.
kó tó mọ̀.
Tẹ́lẹ̀ tó wá ṣàpù yàtọ̀.
Sórí Ọlọ́run ràn wá lọ́wọ́ ni. Kí là ń fi ọ̀dọ́ wa ṣe? Ṣebí nítorí àwọn ọmọ náà la ṣe ń ṣiṣẹ́.
Yes.
Tọ́lọ́run bá dẹ̀ ti ṣe kéèyàn rán wọn lọ síbi tẹ́rù ò tí ní bá wọn.
Gbà wọ́n.
Gbogbo education tó bá fẹ́ fún wọn, à ń make sure pé a fún wọn.
Èmi tiẹ̀ ti pinnu lọ́kàn àwọn yẹn sì pé gbogbo tó bá gbà ni màá fún ọmọ yẹn, mo fẹ́ kó kàwé abroad so that a lè ní more experience.
Bẹ́ẹ̀ sì ni kì í dẹ̀ ń ṣe experience nìkan.
Investment ló jẹ́ fáwọn òbí.
You can see.
Because bẹ́ẹ̀ ni investment tiwa nìyẹn.
Torí ọjọ́ alẹ́.
Kò tí yẹ pé bá ṣe wùyàn ló ṣe lè náwó ẹ̀. Tó bá wùn ẹ́, o lè fi kóbìnrin. Tó bá wùn ẹ́, o lè fi kọ́lé.
Wo èmi tiẹ̀ máa náwó tèmi lórí ọmọ.
O lè.
Nǹkan tó wà mẹ́sì tábà kò ń bí ìjà lọ ṣe gbàládùn ní ọ̀dọ̀.
Lọ́dọ̀ ìyá rọbọ. Oh, serious.
Ọlọ́run, àdìtú lọ̀rọ̀ ẹ̀. Àṣé ọ̀rẹ́ mi tí mò ń rí lójú oorun, òwe ló ń pa fún mi. Èyí túmọ̀ sí pé ara lé ń wájà ọmọ ọ̀rẹ́ mi tí mo gbà sọ́dọ̀, Káyọ̀dé, àṣé òun náà ló ń jẹ́ Mustapha.
Ọ̀rẹ́ bí ló wà ní. Ọ̀rẹ́. Ọ̀rẹ́. Kí ló dé? Ọ̀rẹ́, kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó tó yìí? Tí mo fi kanlẹ̀kùn, tí mo fi rìn débi, kódà bí ṣe ń bọ̀ gan, mo ń pariwo bọ̀ ni mo ń pariwo ọ̀rẹ́ ọ̀nà tó ń tí mo tó tàbẹ̀kọ tó mọ̀ pé kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, mo ń rò nípa business kan. Èmi àtọmọ kan dá nǹkan kan pọ̀. So ó ní wọ́n ṣe wọ́n fún mi latitude. So òun ni mo ti torí ẹ̀ mo
Ọ̀rẹ́, bísínẹ́sì wo ló fẹ́ máa bẹ̀ẹ́ lẹ́rù níbi tó bá dé yìí? Ládùúgbò gbogbo oore tọ́lọ́ ń ṣe fún ẹ. Bísínẹ́sì wo ló tún lè fẹ́ ṣẹlẹ̀ at this time tó máa bẹ̀ẹ́ lẹ́rù?
ṣé máa tún máa fi nǹkan pè fún wa ni? Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ síbẹ̀. Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Tó bá ní ká mẹ́nu kúrò. Ẹ kí ló dé tó wá dress báyìí? Ó ti gbàgbé wedding ta lọ ni.
Ah! Ṣó believe pé mo ti gbàgbé pé èní ni wedding ṣá?
Of course na, kí ló dé? Ó yá, ó yá, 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 lọ múra.
But ibi tá fẹ́ lọ yẹn, mood mi ò sí in my right mood. Mi ò rò bí máa lè tẹ̀lé ẹ lọ sí party náà.
Kí ló dé tó ń ṣe báyìí? Nígbà tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ wa both home and abroad, everybody ló máa wà ńbẹ̀. Tó jẹ́ pé wọ́n gọ́gọ́gọ́gọ́gọ́ ni kókó, ìwọ gọ́gọ́ la fẹ́ máa wojú ẹ̀mẹ́. Kí ló dé tó wá lò lọ?
What are friends for? Tí n bá lọ, ìwọ lọ ṣe ojúṣe mi ńbẹ̀. Lọ ṣe ojúṣe mi now. Anything tí wọ́n bá fẹ́ pín pàǹgbà tèmi wá, oúnjẹ tí wọ́n bá jẹ ńbẹ̀ jẹ tèmi mọ́ titi ẹ. Lògo tí tèmi mọ́ titi ẹ. Ṣọmọ tèmi mọ́ titi ẹ. It's all well and good.
Ẹ kò sí wàhálà tó bá ti ní ò lọ. Kò sí wàhálà ẹ bọ̀tọ̀ rẹ̀ mọ́tò ẹni máa gbé. Ṣé kí n tètè lọ?
No, driver gbé ẹ.
Ẹ ó ti parí. Ẹ àbí báwo ni? Ẹ ó ti parí lọ́ra yìí.
Àti pé pàápàá gbogbo títóbi wa, gbogbo ọlá ta nílé ni, owó bàbá ẹ wà ńbẹ̀. Owó mi àti bàbá ẹ la fi ń ṣe big man káàkiri káàkiri. So tó bá jàǹfàní nínú owó daddy ẹ náà kò, èmi ò rò bí ó pọ̀ jù. And nípa tí ọmọ ọ̀dọ̀, wípé ó fẹ́ máa gbé gbágbá wo gbágbọ̀n yẹn, look for ọmọ ọ̀dọ̀ or máa bẹ́ẹ̀ wá kan tó máa máa ṣiṣẹ́ fún ẹ. Anything tó bá fẹ́ ṣe, a máa bẹ́ẹ̀ ṣe. No, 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 má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Anyway, kò sí wàhálà. Sọ́fà tètè ní ẹ máa bá mi wọ́ ọmọ ọ̀dọ̀, kò sí problem. But èmi ò lè dáṣẹ́ inú ilé ìṣe o, ẹ mọ̀ o, ẹ mọ̀ o, mi ò lè ṣe wàhálà o. Mi ò lè ṣe wàhálà bí mo ṣe wà yìí o.
Ìwọ ló tó, ìwọ ló tó, ìwọ ló tó láti ṣohun gbogbo láyé mi. Ìwọ ló tó, ọba ọ̀run ẹ̀. Báyé tilẹ̀ ń gàn mí, pé n kò já mọ́ nǹkan kan. Ìwọ ni wọ́n sátàn lọ o nígbà gbogbo. Ó dá mi lójú pé wọ́n yóò sì gbà mí. Ohun kan ṣáà ni.